Want to fight you. Ah!
Welcome to another edition of Talking Movie.
Ethan Hunt will lose everyone he ever cared about.
Where's that little thief? Go, go, go!
See, when you say plural, you can't call water. You can't see, you don excavate water.
This is a program.
Do you love to gist or gossip?
No, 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 stop me, daughter of Zion. Is marriage a death sentence? If they broke, it is extremely wrong, and we cannot take it.
Hello everyone, welcome to another exciting episode of Whip and Grill.
Day where we say it as it is and we get to enjoy ourselves talking about various things that are happening in our society.
I've never heard anyone celebrate a breakup like this.
Please. Beyond six packs.
Because your job still remains as the man to protect the woman, to project.
You need to do that again.
And there's the start. And
Robinson Teixeira winds up that right hand.
Archbishop of basketball, goal! He hung on that net like a stalk up a tree.
Sports 24 Sports all time and all day. Tune in to watch NTA Sports 24 on Star Times Channel 270, Star Sat on Channel 434, and Free TV on Channel 731. NTA Sports 24. Sports Live.
Bongo is Swahili.
There is only one station that others look up to. A station where professionalism and class come to play. So in whatever we do, be it news, sports, politics, information and culture, even in entertainment, tourism, education, documentaries and kiddies programming, we set the standard others want to beat. NTA 10, no one does it better. NTA 10, station for excellence.
The Yuletide season is here again.
We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year.
NTA Lagos Channel 10, in our usual tradition, is organizing its annual Christmas Fun Fair. This year's theme is tagged Festival of Colors, to celebrate Christmas with you and your loved ones. Special attraction includes school presentation, games, send requests to your loved ones, choreography, bounce in the castle, and watch your favorite artist perform. Date 7 to 16 December 2022. Time 10 a.m. prompt. Venue NTA Lagos Channel 10 premises, Tejuosho Avenue, Yaba, Lagos. Gate fee 1,500 naira per child. Schools, churches, corporate bodies, What are you waiting for? For bookings and sponsorship, please call.
We wish you a Merry Christmas and a Happy New Year. We all like a winning
Date again, 7 to 16 December 2022. Venue, NTA Lagos Channel 10, Tejuosho Avenue, Yaba, Lagos. Time, 10 a.m. daily. Gate fee, 1,500 naira per child. NTA Lagos Channel 10 promises to be an
Lóyin Ládùn lórí NTA 10. Lóyin Ládùn lórí ìkànnì kẹwàá. Harmony ló ní. Lóyin Ládùn ètò táyé ń sọ. Kí ni mo wí? Lóyin Ládùn ètò alárinrin. Lóyin Ládùn ètò táyé ń sọ.
Tó ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run ọba, ọba tó lànà, ọba tó lónìí, ọba tó lọ́jọ́ gbogbo, ọba tó fún gbogbo wa ní oore ọ̀fẹ́ tó jẹ́ ká wà láyé ká tó wà Olúwa ẹ ṣé o. Torí ọpẹ́ ló ń jẹ bàbá, ẹ ẹ̀ lè gúnyán tàbí kẹ́ lọ ra ṣàwámà, kò sí nǹkan tó kàn wọ́n o. Eléyìí tó kàn wọ́n ni pé kí a mọ rírì oore wọn, ká fi ọpẹ́ fún wọn. A kí gbogbo wa wípé ẹ káàbọ̀ sórí ètò Lóyin Ládùn, ètò tí gbogbo wa tí a máa ń gbádùn ní gbogbo ọjọ́ ìsinmi báyìí ní àárọ̀ ọjọ́ ìsinmi, ètò tó máa ń mú oyin àti adùn wá sínú ilé wa, wá sí ibi iṣẹ́ wa àti sí okòwò wa. Bẹ́ẹ̀ ni ètò Lóyin Ládùn tòní, ẹ ṣáà rọra pé àwọn tó bá kù tí wọn ò bá tí ì gbé sí ìkànnì kẹwàá wípé kí wọ́n darapọ̀ pẹ̀lú wa lórí ètò lónìí, wípé oyin àti adùn ó ti wọlé wẹ́rẹ́ tọ̀ wọ́n wá. Ẹ̀yin tí a bá ń wò wá ní Star Times, ẹ bá wa gbé sí channel 103, ibẹ̀ ni ẹ máa ti rí wa wò. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ní gbogbo ibikíbi tí ẹ bá wà, yálà ẹ ń rìn lọ ni, ẹ wà ní ẹnu iṣẹ́ yín ni, àbí ibikíbi tí ẹ bá wà lórí fóònù alágbèéká yín, ẹ̀yẹn ṣáà lọ sí YouTube, ẹ lọ wo Lóyin Ládùn TV, ẹ máa rí wa wò. Bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí náà ni ẹ máa wò. Ẹ rí i pé ayé ti lu kára, ẹ̀hẹ́n, dandan kọ́ ni pé ká jókòó sí ìdí tẹlifíṣàn kó tó di pa máa rí ètò Lóyin Ládùn wò. A kí gbogbo wa lórí ètò tòní, àwọn nǹkan tí a ti pèsè sílẹ̀ tó jẹ́ pé ẹ̀yin náà tí ẹ máa ní oore ọ̀fẹ́ láti kọ́ ẹ̀kọ́ àti tó jẹ́ pé ó máa dá wa lárayá, gbogbo ẹ̀ náà ni ó ti wà ń bẹ̀. Gbogbo nǹkan tí aṣáfẹ́kẹ́ ṣe ni wípé kí ni pé kí ẹ rí pé ẹ darapọ̀ pẹ̀lú ètò Lóyin Ládùn tòní. Ìgbà táwa máa fi ṣe tán, ẹ̀yin gan ẹ ní oyin ni, adùn ni.
Bẹ́ẹ̀ ni, torí pé ètò Olóyin Ládùn tòní òun ni wọ́n ń pè ní ètò tó blue gan. Tí Yorùbá bá ní nǹkan blue gan, omi pé ètò náà ó máa kí pọ́pọ́ ni. Torí pé tẹ bá wo ìyá Lóyin Ládùn lẹ́nìí, àwọn gangan fúnra wọn, wọ́n blue gan. Bàbá Lóyin Ládùn òun náà tó wá ṣe kí ni, ó tún blue gan. Ètò Olóyin Ládùn tèmi, oyin dé, adùn wọlé. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláwùrábí tó jẹ́ kí ẹ̀mí kó tún ẹ̀mí rí. Àwa fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń nawọ́ sí wa lórí ètò Lóyin Ládùn. Adúpẹ́ lọ́wọ́ Lisbon Fruit Drinks tí ó wà ní olómi ọsàn, tọpọ̀ òyìnbó àti ti black currant. Ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín. Àwọn wà ní nọ́mbà 24 Fatai Atẹ́rẹ́ Way ní Mushin. Ẹ tí ẹ bá fẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ lè pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08023407911. Lisbon Fruit Drinks, ẹ ṣé o, àdúpẹ́. Yale Foods Limited, Yale Foods Limited, àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Ẹ àwọn ni wọ́n ń ṣe biscuit lóríṣiríṣi. Tẹ́ bá ti Yale biscuit, ó wà ń bẹ̀. Yale bread òun gbọ́ pàápàá. Báwo lẹ ṣe fẹ́ sí? Wọ́n ń ṣe sweet. Ẹ tẹ́ bá ti ń gbọ́ coffee bite, àwọn ni wọ́n ń ṣe. Chewing gum náà ń kọ́, chewing gum àjẹǹjẹtúnjẹ tó ń fún eyín lágbára, Yale Foods ni ó ti wá. Tí ẹ bá fẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ lè pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08068364133. Yale Foods, àdúpẹ́ lọ́wọ́ yín o. Shakers custard, custard alámúgbádùn, ẹ̀ ṣe custard tó ń ṣe ara lóore. Àwọn wà ní nọ́mbà 371 Agege Motor Road ní Challenge bus stop, Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Àwa dúpẹ́ lọ́wọ́ Friskati, Friskati tó wà fọmọdé, wà fàgbà, ó wà fóbìnrin. Bó bá lọ sanra àsọjù tó fẹ́ wá wálẹ̀ díẹ̀, Friskati náà ní gbogbo ìdọ̀tí ara ló ń yọ pátápátá. Friskati, àwọn wà ní nọ́mbà 229 Herbert Macaulay Way ní Sabo, Yaba. Ẹ ṣé o, àdúpẹ́ lọ́wọ́ yín o. Bákan náà ni àdúpẹ́ lọ́wọ́ Super Bitters, Super Bitters látọwọ́ Yemkem, apakòkòrò apàrùn tó dájú ni. Ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín. Àwa dúpẹ́ lọ́wọ́ ìyá wa, ìyá gbogbo ìgbà, ìyá ọjọ́ gbogbo, ìyá wa Alájà Nurat Ọláìdé Elias, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Bimdot Nigerian Enterprises, níbi tí wọ́n ti ń ta ojúlówó aṣọ, aṣọ tó yọrantí, aṣọ tó bágbà mu. Àwọn wà ní shop 21, number 52 Martin Street ní Ìdúmọ̀tà lẹ́kọ̀ọ́. Ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin èèyàn wa tó ń wò wá náà, ẹ bá Lóyin Ládùn dòwò pọ̀. Ẹ̀gbọ́n bá ti máa ń sọ, bá a dòwò pọ̀ kóyin àtàdùn kó lè wọnú okòwò yín.
Bẹ́ẹ̀ ni, ó ti di dandan kí oyin àti adùn kó wọ inú okòwò yín tí ẹ bá ti bá wa dòwò pọ̀. Ẹ má wàá sọ pé ọdún yìí ti lọ. Ọdún yìí ò tí ì lọ o. Ṣe bóṣù kẹwàá nìyí, ó ẹ̀ṣẹ̀ ń parí.
Bẹ́ẹ̀ ni.
Oṣù 2 tó kù ìyẹn gan ni kókó, torí a ti ń mú ọdún lọ nìyẹn, ọdún ti ń lọ sópin. Gbogbo àwọn ọjà ọdún tẹ fẹ́ tà, ẹ jẹ́ ká bá yín polówó ẹ̀ ní owó pọ́kú báyìí ni. Kó tó di pé a máa mú abala àkọ́kọ́ wá, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn ká kọ́kọ́ fi ẹsẹ̀ rajó díẹ̀ bóyá o.
Gbogbo ìdílé Jésè, nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹ̀yin o. Ẹ̀yin ọba ògo, ẹ̀yin ọba ògo, ẹ̀yin ọba ògo, aládé wúrà. Ẹ̀yin ọba ògo, ẹ̀yin ọba ògo. Iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn, ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà. Iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn, ó wá pẹ́ láwọn èrò mímọ́. Ẹ̀yin ọba ògo, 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 Olúwa.
We always inform you that this program, Loyin Ladun, is not only meant for Yoruba viewers alone, and you know that even on this program, we've had a lot of visitors from other tribes, Igbo community, from Arewa, so all of us, we are together. So this program is meant for everybody because we are in Lagos. Now, our first segment is a special guest. The special guest is supposed to be here, but because of his schedule, the duty, so we have to go there and do the interview for him. So all our people from Badagry area. So I said, okay, just call others to move closer to your television set and Lagos State in general. Our guest is Honorable Engineer Setonji David. He is a member, Lagos State House of Assembly, Badagry Constituency 2. He's going to be with us on the program for some minutes and he's going to tell us so many things that we're supposed to know about his constituency and also about Lagos State. Nǹkan tí a fẹ́, ẹni tí a fẹ́ gbé nsìnsìn, tí a fẹ́ gbé wọlé.
Ẹnjìníà ni.
As engineer.
Ẹnjìníà ni wọ́n ló dẹ̀ ń ṣojú Badagry. Badagry ọ̀hún, wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Wọ́n ọ̀rọ̀ tó wá bá wa sọ yìí nígbà tá a lọ dé bá wọn lálejò, ó yẹ kán wá síbí ìbàyìí náà, ṣùgbọ́n iṣẹ́ ìlú pọ̀ la fi lọ dé bá wọn lálejò. Wọ́n gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ, ó yẹ jẹ́ ká dókè lọ́hùn ká lọ gbọ́ bí wọ́n ṣe sọ sí.
Okay.
Tó bá.
Tẹlifíṣàn ní lórí ètò Lóyin Ládùn, ibẹ̀ ní àwà. A sọ fún wa, a ní ní ọ̀sẹ̀ yìí wípé àlejò ńlá, àlejò pàtàkì, òun náà ni wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ ní orí ètò lónìí. Bàbá wa Honourable Engineer Setonji David, àwọn ni wọ́n ń ṣojú nílé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Èkó. Àwọn náà ń ṣojú fún ẹkùn Badagry ìkejì. Ẹ káàbọ̀ sórí ètò Lóyin Ládùn. If you are just joining us, the program is still Lóyin Ládùn. As we have told you here last week that on the program today we are going to have a very important guest, and our guest is Honorable Engineer Setonji David, who is representing Badagry Constituency 2, the Lagos State House of Assembly. Bàbá wa, ẹ bá wa kí àwọn ará ilé, àwọn ará constituency ní àtàwọn ará ìpínlẹ̀ Èkó.
Ẹ káàsán àwọn èèyàn wa nílé àti lóko. Mọ̀ kí ẹ kú ìfetísílẹ̀ láti gbọ́ ètò wa. Pẹ̀lú àwọn èèyàn wa wà nílé lóko fún gbogbo àtìlẹ́yìn tẹ́ ẹ fún wa ìpínlẹ̀ Èkó.
Ok, Badagry Constituency 2 yẹn, àwọn agbègbè wo ni a mọ̀ pé ìlú Badagry ó pọ̀ gan, àwọn agbègbè wo ló yí káàkiri?
Ah, ó tóbi gan, constituency mi tóbi gan. Ó bẹ̀rẹ̀ láti Ìyáàfin títí dé Mòrògbò, mọ́ gbogbo Ìlógbò, Erémi, Arárọ̀mí, Òkú Afọ́. Ó tóbi gan ṣá, ṣùgbọ́n ìbẹ̀rẹ̀ ẹ̀ ní Ìyáàfin títí dé Mòrògbò, ẹ̀rọ Mòrògbò tó jẹ́ pé tó wà pẹ̀lú Ogun State, boundary Ogun State pẹ̀lú Lagos State.
Ó tóbi gan. Ó ga. Ẹ kí wàá ní ojúṣe yín gẹ́gẹ́ bí aṣojú wọn ní ilé ìgbìmọ̀ aṣòfin? Kí ni ojúṣe yín ní fún wọn?
Ẹ ṣe mọ̀, àwa di aṣòfin tí wọ́n fi gbòòyàn, nǹkan mẹ́ta ni gbogbo iṣẹ́ wa ìrọ̀ mọ́. Ìkíní ni pé ká represent àwọn èèyàn wa. Ẹ̀kejì ni pé ká ṣe òfin. Ẹ̀kẹta ni pé ká wọ́n pè òyìnbó ń pè kan ní oversight function. Ọmọ ẹ̀ka nìyẹn. Gbogbo nǹkan tá à ń ṣe nílé aṣòfin, gbogbo ẹ̀, gbogbo tó so tó pọ̀ nìyẹn. So ìyẹn làwa ní iṣẹ́ tá à ń ṣe ní àdúgbò wa tó fẹ́ represent àwọn èèyàn wa. A dẹ̀ dúpẹ́ fọlọ́run fún wọn pàtàkì ṣe.
Okay. Sir, tí a bá wò, we have a local government. So we have chairman of the local government. Then we also have a House of Assembly, that is honorable. We have somebody also representing them at the House of Representatives in Abuja, while we also have the Senate. Now, ṣé àjọṣepọ̀ kankan wà láàárín ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yẹn? Ṣé àjọṣepọ̀ kankan wà?
Ìjọba pín sí mẹ́ta lọ́dọ̀ mẹ́ta. A ní ti local government, a ní ti state, a ní ti federal. Láàrin gbogbo wa, nǹkan ọ̀rọ̀ ní gbogbo wa jọ ń ṣe. So adẹ ìrẹ́pọ̀ tó dá tó wà láàárín wa. So for instance, ní ọ̀dọ̀ tèmi sí, local government méjì ni mo cover. Mo cover Badagry Central Local Government, mo tún mú nínú Ọlọ́rundá. Ward mẹ́rin ó wà lọ́lọ́rundá, mẹ́rin ó wà ní Badagry. So ìrẹ́pọ̀ dẹ̀ wà láàárín wa, gbogbo wa, ìrẹ́pọ̀ tó dánmọ́rán ó wà láàárín wa.
Tí a bá wo nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nísìn ní orílẹ̀-èdè wa ní Nàìjíríà, a rí pé ó pọ̀ lóríṣiríṣi, ṣùgbọ́n àwọn kan wà tó pé ó kan gbogbo wa, àtọmọdé, àtàgbàlagbà, àtonílé, àtò àti àti ní òkè àtàwọn tó wà nísàlẹ̀, òun náà ni ètò ààbò. Ètò ààbò wa yìí, ó wá jẹ́ nǹkan tó pé ó ń kọ gbogbo wa lóminú. Bàbá wa, kí ni nǹkan tí ẹ̀yin tó yẹ pé ẹ rò yìí pé a tún lè, ìgbésẹ̀ wo lẹ tún la tún rò pé a tún lè gbé láti ti rí i pé ètò ààbò yìí pé bóyá ojútùú ó lè wà sí díẹ̀?
Ṣeré ètò ààbò yẹn, basically the constitution tá à ń practice, tá à ń pè ní 1999 constitution as amended, nǹkan tó ń sọ ni wípé ìjọba wà fún security àti welfare àwọn èèyàn. So ètò ààbò yẹn dẹ̀ wà very very important, because tí ò bá sí àlàáfíà, tí ò sí peace, kò lè sí ìlú. So but problem tá a ní ni pé constitution yẹn gbogbo ni problem tá a ní tá a ti láti sá fún constitution yẹn, láti gba constitution yẹn láti amend yẹn, nítorí pé ẹ wò, gómìnà ìpínlẹ̀ kan, òun ni chief security officer ló ń pè, ṣùgbọ́n wọ́n fi yan commissioner of police láti Abuja. So ìgbà míì gómìnà lè pàṣẹ fún commissioner of police, commissioner of police máa kó má gbọ́, kó fẹ́ gba
àṣẹ láti Abuja.
Kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ẹ pè ọ́ ní chief security officer, But agbára ò sí lọ́wọ́ ẹ̀.
Security officer.
So ìyẹn la fi ń sọ pé ká amend constitution yẹn. Ká bá amend ẹ̀, gómìnà á lè take total control of the security of his state. For instance, à ń sọ̀rọ̀ ọlọ́pàá, à ní ọlọ́pàá ta ní lẹ́kọ̀ọ́ kò tó. Gómìnà ò lè gba ọlọ́pàá fúnra rẹ̀, torí Àbújá ló ti máa gba ọlọ́pàá fún wa. So bí ẹ wo Lagos State pé we are over 24 million people, ọlọ́pàá bá la níbi ọlọ́pàá ta níbi yóò tó pé alóòtú tó 100,000. So báwo la ṣe fẹ́ bójú tó gbogbo ẹ̀? So gómìnà ò wọ́n tó fọlá. So àwọn nǹkan tó fà á tí ó fi rí bó ṣe rí yìí, nítorí pé and ọ̀rọ̀ security is local thing. Ẹ lè gbéyàwó láti Sokoto wọ́n ṣe ọlọ́pàá lẹ́kọ̀ọ́, ta ló mọ̀ ògbédè wa, òmò obì kankan bí, àbíkẹ́ gbéyàwó láti Bayelsa wọ́n ṣe ọlọ́pàá lẹ́kọ̀ọ́. Àwọn ará Èkó náà ló lè ṣe security fún àwọn tó mọ̀ nípa bí ló máa jẹ́ ọlọ́pàá ti bí ló máa jẹ́ pa àwọn nǹkan tá à ń sọ nìyẹn pé kì í ṣe ọ̀rọ̀ ìjà, ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe ká túlù ètò kó lè dá kàlàáfíà lè wà, kó lè dá kàlàáfíà lè jọba.
Bẹ́ẹ̀ni,
Ẹni pé kò sí ìjọba tó dàbí ní Lagos State.
No.
So àfi gbé àbàdàn sọ àbí gómìnà wa Jídé Sanwó-Olú, ó ṣe gbẹgbẹ, ó ń try gan, torí pé àlàáfíà tó jọba lẹ́kọ̀ọ́ kì í ṣe nǹkan tí kan kéré kékeré. Iṣẹ́ ọwọ́ ìjọba ìpínlẹ̀ Èkó dẹ̀ ni. So àwọn nǹkan tí à ń rí sọ pé ẹ jẹ́ ká ṣèjà àwọn nǹkan kéékèèké wọ̀nyí tó dà kí ìlú ilé tó ní agbára Ọlọ́run adẹ̀bílẹ̀ pé ó máa dájú bó ṣe wáyé lọ.
Àmì o. Ẹ sà, tá bá wo àwọn ọ̀dọ́ wa, a rí pé gbogbo àwọn ìwà jàgídíjàgan tó ń ṣẹlẹ̀, kódà àwọn tó ń sọ pé wọ́n kidnap àwọn èèyàn, tá bá wo ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn ọ̀dọ́ ló pọ̀ jù. Ẹ máa rí mi ọmọ 18 years, 22 years, 24, 30, tó yẹ pé àwọn ni a máa ń rí nídìí àwọn ìwà wọ̀nyí. Tá bá yẹ̀ tí wọ́n wo àwọn ọmọdé wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ wọn kàwé, kódà èmi ó ní degree, ṣùgbọ́n tẹ́ bá bi wọ́n, wọ́n láwọn ò ríṣẹ́. Ọmọ mi ìdẹ̀lélẹ̀ náà ó kọ́ṣẹ́, ṣùgbọ́n kò sí bó ṣe fẹ́ iṣẹ́ tó kọ́, bó ṣe fẹ́ mú lò kò sí. Kí ni ẹ rò yí pé ó jẹ́ ojúṣe àwọn ìjọba láti rí pé àwọn ọ̀dọ́ wípé wọ́n empower wọn, wọ́n ró wọn ní agbára láti rí pé kọ́wọ́ wọn kó dí káwọn náà kan níṣẹ́ kán máa ṣiṣẹ́, tó wọn nílè máa ṣe gbogbo àwọn nǹkan tó ń ṣe wọ̀nyí?
Ṣe rí, gbogbo ẹ̀ ó so mọ́ra wọn. Ọ̀rọ̀ security ó fà á pé ilé iṣẹ́ gangan ìmí wọn ìdá ilé iṣẹ́ mi ilẹ̀ ilé iṣẹ́ mi ó kúrò ní Èkó, kúrò ní Nàìjíríà, ó lọ sí àwọn dákun ìgbà tó sí náà.
Kúrò
Tẹ́ pé iná bá wà ní àìmọye iṣẹ́ tí mo fẹ́ sọ fún yín pé tí iná bá wà tó bá constant, ọ̀rọ̀ iṣẹ́ ó kéré jù, ọ̀nà ìpínlẹ̀ tá à ń pariwo yìí, 50% nínú àti solve. Ok, welder fẹ́ ṣiṣẹ́ sí, ó fẹ́ weld irin, kò rí iná lò, tó àwọn náà wọn ò ríṣẹ́ ṣe nìyẹn. Hairdresser tó ń ṣiṣẹ́ tó nídìí iná kò rí iná lò láti ra generator.
Ẹni tó ránṣọ gan.
Àwọn tó ránṣọ ó fẹ́ ṣiṣẹ́ kò àìmọye. So ọ̀rọ̀ iná yẹn wọ́n gbọ́dọ̀ yanjú ẹ̀.
Tí a bá wò sà, ìdìbò ń bọ̀ lọ́nà 20, gbogbo wa ti ń palẹ̀mọ́ àti ń palẹ̀mọ́. Kí ni ìgbáradì àwọn ẹgbẹ́ APC ní ìgbáradì fún wọn fún ọdún 2023?
Ṣé rí, máa fẹ́ bẹ àwọn ìlú wa, àwa ní ìgbàgbọ́ nínú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, nítorí pé àṣírí nǹkan àrà tó ti dá lẹ́kọ̀ọ́. À ń pariwo Èkó, Èkó, economy Èkó, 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 Èkó yìí náà ni àwọn kan ló lè foundation yìí. Bàbá yẹn dẹ̀ ṣe gudugudu méje àmẹ́fà. La fi nígbàgbọ́ pé tó bá jẹ president ìlú yìí, ìlú yìí máa tòrò.
So ẹ jọ, ẹ jẹ́ ká dìbò fún aṣíwájú ẹgbẹ́ ìgbẹ́lẹ̀, ẹgbẹ́ APC. Aṣíwájú bá wọlé, ọkàn wa balẹ̀ pé Nàìjíríà á dájú bó ti wà lọ, ó máa ìlú máa tòrò, because wọ́n ní ọgbọ́n, wọ́n ní òye tó lè fi.
So ẹ nísìnyí, bàbá wa ti bá wa sọ̀rọ̀. Kí ni ìdí tó fi yẹ ká gbárùkù ti bàbá wa Jagaban Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nínú ìdíje ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí? Wọ́n ní ẹni tó bá jẹ́ olóòótọ́ nínú nǹkan kékeré, ẹ̀hẹ́n, ó ti di dandan kó jẹ́ olóòótọ́ nínú nǹkan tí ó pọ̀. Àwọn tó bá lè ṣe ìpínlẹ̀ Èkó tó rírin gidi, ó ti di dandan pé tí orílẹ̀-èdè bá bọ́ sí wọn lọ́wọ́.
Agbára Ọlọ́run.
Àhá, kí la tún sọ? So kí wàá ní nǹkan tí ó máa ró wa ní agbára láti ṣe kínní? Ó náà ní káàdì ìdìbò wa, PVC. Ẹ jẹ́ bá wa gbà wọ́n nímọ̀ràn, torí wọ́n ń sọ, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn káàdì wà nílẹ̀ tí wọ́n ti print sílẹ̀, wọn ò wá gbà á. Ẹ bá wa gbà wọ́n nímọ̀ràn ní ilé.
Ó ṣe pàtàkì yìí là ń bẹ àwọn Yorùbá fún tẹ̀mù tó wà nílẹ̀ yẹn sì kò sí ọ̀nà màdàrú rárá. So kóníkálukú lọ gba káàdì ẹ̀. PVC yẹn wà very very important. Agbára yín dẹ̀ nìyẹn. Ẹ má rò pé bí ẹ gbàgbé gba káàdì náà ẹ láyé fi ṣe. Agbára wà lọ́wọ́ yín o. Ẹ lọ, kóníkálukú kó jọ̀ tó lọ́hùn, àtọmọdé àtàgbàlagbà tó wá ti wọ voting age bíi 18 àti títí darúgbó, ẹ jọ̀ tó lọ́hùn, ẹni kálukú lọ gba káàdì láti dìbò yìí, láti tó lóye ṣe, so that kárí máa complain pé ẹ ìjọba ọ̀dà, ìjọba ọ̀dà. Gbàtà yìí lọ, gbàtà bá jókòó sílé tá a ṣe ẹ̀tọ́ wa, bó fi yẹ ká ṣe ẹ̀tọ́ wa ni pé ká gba káàdì, ká dìbò fẹ́ni tá a fẹ́. A lè fi ń sọ fún yín pé APC yìí, ní agbára Ọlọ́run, pẹ̀lú ẹni tó wà wájú tó fẹ́ tó ń díje fún president ìlú yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tó bá débẹ̀, ọkàn wa balẹ̀ pé ìlú yìí máa dà. Tó torí ẹ̀ mo fi ń gbé àwọn Yorùbá nílé lóko nǹkan jọ ọlọ́gba káàdì yìí, ó wà very very important láti dìbò fún ẹgbẹ́ APC.
Okay. Sir, before we round it up, I just like you to just briefly tell them in English for the benefit of those people that not hear Yoruba. One, the one for the card, the PVC. Two, the reason why they should vote for our father Jagaban this coming election. And three, the amending of constituency for security.
Yes. You see, I've said it earlier that the challenge we have today in this country, basically, the essence of government is to provide for the welfare and security of the people. That is what government is all about. But our welfare is having problems today. So also it is security. On the area of security, we believe that the Council of Constitution we practice, the 1999 Constitution we are practicing, is not good enough for us. That's why we are saying that it should be amended in such that the governors of the state can be so empowered to take full charge of security. What we have today is an aberration. A situation whereby you call the governor the chief security officer of the state and he doesn't have total control over the police. There are social circumstances where the governor can give instruction to the commissioner of police. You still need to get kind of confirmation from the federal, from the Inspector General, which is not right in his state. When you call him or her the chief executive of the state, does not have to. The constitution must be amended to provide for state police. That is one. In the area of welfare, we believe that the greatest challenge we have today is unstable power supply. When we have energy, I mean, there are several industries that are folded up because of the electric power supply we have in this country. So we believe that we need to sort that out because it's creating unemployment. There are so many areas that power is needed. Even the welder wants to weld in the shop, there are several lawyers want to weld. Even the hairdresser wants to all of them, everybody needs power. There's no work in Nigeria of today that does not require power. So we have to solve that problem. And the way forward is for us to elect the right person. And we have seen it from the pedigree of our presidential candidate, Asiwaju Bola Ahmed Tinubu, that if given the opportunity, he will solve the problem of this country. He has done a lot for us in Lagos. We are happy. Lagos is number one state in terms of security. We are talking of security, we are much more safe than any other state. We are talking of the best can attest to that. And who did this thing? It is Asiwaju Bola Ahmed Tinubu, when he was governor, that they laid the foundation for what we are seeing, we are doing today.
And I believe very strongly that if given the opportunity to be president of this country, Nigeria will be better for it. So I appeal to our people to vote massively for Asiwaju Bola Ahmed Tinubu. He is the best man for the job because he has done it before. Other candidates can, we have other candidates, but what are their antecedents? What are their achievements, their past, their pedigree? Let us just suppose that, I mean, with that of Asiwaju, we see that none of them is a match to our presidential candidate. So I believe strongly that when Asiwaju country, everybody will be happy. This country will be far, far better for it. So I appeal to our people. Go out. If you have not collected your PVC, please go out and collect your PVC. That is your power. There is no way this election can be rigged. So they need your consent. If you don't have your PVC, that is not good. So everybody is important. Please go out and collect your PVC. It is your power to change for good, to have a good government. If you think the economic situation of the country is stable, and we know somebody who can do it for us, please pick your PVC from INEC office and vote massively for Asiwaju Bola for APC, and be rest assured that Nigeria will be better for you.
Thank you very much, sir. So ẹ̀yin èèyàn wa, mo sọ fún wa, mo ní bàbá wa tó fẹ́ bá wa sọ̀rọ̀ lónìí, ẹ rí i pé gbogbo àwọn nǹkan tó yẹ kí wọ́n bá wa sọ, òun náà ni wọ́n ti sọ. Eléyìí tó ṣe pàtàkì jù níbẹ̀ ni pé gbogbo ẹ̀ ó wà lọ́wọ́ àwa àti ìjọba. Gbogbo ẹ̀ má jẹ́ ká máa sọ pé ìjọba, ìjọba. Eléyìí tó bá yẹ kí àwa náà ṣe, ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀. Àwọn ìgbésẹ̀ tó ń sọ fún wa, àkọ́kọ́, ẹ lọ gba káàdì ìdìbò yín. Wọ́n ní ìyẹn ní agbára tó jẹ́ pé ẹ ní. Èkejì ó ní pé ẹ jẹ́ ká dìbò fún ẹni tó tọ́. Gbogbo àwọn nǹkan tó ń kà sílẹ̀ wípé ẹ ó mẹ́hẹ, ètò iná ni, ààbò ni, gbogbo ẹ̀ ni, ẹni tẹ́ pé ó lè ṣe é, tó jẹ́ akíkanjú, tó ti ṣe sẹ́yìn, tó ti tọ́ta rí tọ́ka sí, tó tún lè ṣe. Bàbá wa Jàgàbá, wọn ní ẹ jẹ́ ká rí i pé a dìbò fún wọn láti yàn wọ́n wọlé. Gbogbo àwọn ọ̀dọ́ wa, ká dẹ̀ rí i pé kí ni aró wọn ní agbára. Tó ẹ ṣe gan ni pé fún wa ní lára àkókò gan pé ẹ gbà wá láàyè. Ẹ ṣé gan ni. Thank you very much, sir.
Thank you.
Tó ètò ń tẹ̀síwájú.
Kẹ́tẹ́kẹ́tẹ́, ó tún gbọ́mọ sórí kẹ́tẹ́kẹ́tẹ́.
Tó bí ó ṣe lọ sí òun náà ni ẹ ti rí yẹn. Ẹ rí i pé mo sọ fún wa, mo ní àlejò wa pàtàkì tí a lọ bá sọ̀rọ̀, Honourable Engineer Setonji David, tí wọ́n ṣojú fún ẹkùn kejì Badagry ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ti ṣàlàyé fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́ àwọn eléyìí tó wá jẹ́ ìmọ̀ràn ọbẹ̀. Ẹ jẹ́ ká mú lò. Ìyẹn ni pé káàdì ìdìbò wa yìí, tẹ́ ẹ̀ tí ìgbà ti yín, ẹ lọ gbà á, ẹ lọ gbà á. Ẹ á máa fẹnu lásán sọ pé ìtàmẹ̀dù ní ìkòkò ní. Ẹ̀yin náà ẹ lọ ṣe ojúṣe tiyín. Ṣó ti yé yín? Akeem ti gba tiẹ̀.
Ah, tèmi wà lọ́wọ́ mi digbidigbi.
Máwọn jọ sọnù o.
Kò tiẹ̀ lè sọnù nítorí that's my visa to vote.
Ẹ mọ́ dẹ̀ ta o.
Àwọn dókítà wa tó kọ́ṣẹ́, tó mọṣẹ́, tó yanrantí.
Wọ́n ti forílẹ̀-èdè lẹ̀ o.
Wọ́n forílẹ̀-èdè lẹ̀.
Tọ̀.
Wọ́n ń wá àtijẹ àtimu lọ sílùú òkèèrè. Òun ló mẹ́gbẹ́ yìí ìpè ká gbé ètò kan kalẹ̀, ká jọ wò ó ìpè kí la lè ṣe sí i.
Tó ẹ jẹ́ ká dókè lọ́hùn, àwa náà àwa ń bẹ̀, ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀.
The governor is extremely committed to trying to improve the conditions of the health workers in Lagos State, in trying to improve infrastructure, building better, more purpose-built hospitals, in trying to improve equipment in the hospitals so people have equipment that they need. Then we know that the issues around the travel distance for our health workers is a problem, so we're trying to ensure we provide accommodation for them in and around the places where they work, and we're trying to address the push factors that are pushing people away in the brain.
My charge to all the doctors is that we should remain resolute and that we should have a hope as far as the medical and the health care of this country is concerned. I know there is an exodus of health workers abroad, but the ones that are remaining, Should feel encouraged that government is already talking about this crisis. As we speak now, there is a residential accommodation that is being built inside our own hospital, Lagos State University Teaching Hospital, Ikeja, to accommodate resident doctors so that they don't have to be at the mercy of landlords and Shylocks, and they can stay within the premises, they can do their work more effectively.
Our doctors are leaving to go to countries with a higher lifespan expectation. Then, if we are not careful, we can only have a lowering of our own figure here of our lifespan expectation. So I want to beg the federal government, there must be something deliberate, they must declare an emergency on this matter to stop our medical doctors and our other medical service going now. It's very, very alarming.
So when you start counting your blessings, it will naturally lift your spirits. So when you itemize all those things, just be holding them one after the other. God, I thank you for this. I thank you for this. I thank you for this. By the time you now itemize them and thank you, thank God, before you finish, you find out that your spirits will lift. And that problem that looked so big and insurmountable will be reduced. And before you know it, the time of adversity will pass. You have breakthrough and you'll be grateful that, oh, I thank God it's over. So that's my admonition to everyone that may be facing one challenge or the other, depression, sadness, that can lead to mental disturbances, to say, let me go and commit suicide.
This week we are celebrating ourselves. We're not working at all this week. We are celebrating ourselves. Some of our doctors died during COVID, and we think it's a place to have a sober reflection and think about our life as physicians, and also celebrate ourselves, because the work we do in healthcare in Nigeria, even though people don't applaud it, we applaud ourselves very, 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 very importantly. The people handling the money, the budget, do they understand health finance, health economics? How do they relate the economic of the nation to the GDP of the nation as regard health? So for me, improving healthcare very, very important, improving access to healthcare very important, improving body allocation, but more importantly, improving the metrics of measuring outcome of those budgets in our healthcare space. As we go into 23 elections, Nigerians will ask questions about how do we help healthcare space, healthcare system in Nigeria become better and keep our doctors safe and sound and working back in the country.
You can see a lot of people from the government functionaries that are brought on the table. That's why we are engaging them. So let them know exactly as a professional, these are the things we want. These are the way we want the healthcare system to change. Why exactly are these young doctors going? Not just of remuneration. They realize that, number one, they want to be fulfilled in the profession. They want a situation where they can practice up to date medicine. And that's why you can see that the changes, if you look at it closely, the changes are also going on also in the private sector. Go to our general hospital now, you can see that general hospital are changing faces. You can see the way things are becoming better there. So we are going somewhere.
We need to fund healthcare. Government needs to know that it has the responsibility to provide quality healthcare for the people. We are signatories to commitments that health is a fundamental right and that everybody, everybody, we must have universal access. You can't give such heavy commitment without funding. So we need to fund adequately. And also, a point I also made, a lot of people make mistakes about this. The expenditure in health is not just expenditure, it's an investment. Healthy people develop nations. If you are not healthy, and the other component, which is education, this is why they call education a human capital. It's an investment.
It shows that we can do more in the healthcare system to retain our doctors who are running away by making sure that the environment is conducive for them to work in. You know, it's not only the salary that is poor, but even the facilities, the equipment they are going to use for their work are not really there. The money that is being budgeted for the healthcare sector is too minimal. And it's because people who should care are invariably going out To take medical care. I will love to see the political will, a strong government that can make the policy that nobody should go out for medical treatment in this nation. Nigeria of 2023, if there is going to be any election, that will elect people who will have the interest of the masses at heart, not people who are going there just because they believe they should be, or people who believe that it is their turn, or people who believe that the money is theirs now, is their turn to acquire it.
Healthcare workers, when they work in a particular area or hospital, healthcare facility, when they don't have the appropriate equipment to work with, it becomes problem, they become frustrated and they want to leave. Again, something that you have to look at when they become old. What's the future like? What's the social security like? In the developed countries, as a retiree or retired person, you know that you don't have to fight for anything. You don't have to fight for housing. You don't have to fight for good health care. But in our environment, you have to fight for almost everything. People don't want to do that, and they see their colleagues outside the country, who are enjoying that. So they want to go and enjoy that. So if the government could implement that, if the government could ensure that all those things are available, you find out that people will not run outside the country again. The people who are even outside the country, the majority of them want to come back.
Ẹlẹ́dàá mi, mo dìyẹ mú, bàbá mi ò gbọ́dọ̀ jábọ́. Ẹlẹ́dàá mi, mo dìyẹ mú, mo dìyẹ mú. Ẹlẹ́dàá mi, mo dìyẹ mú, mi ò gbọ́dọ̀ jábọ́. Ọlọ́run àgbáyé, Ọlọ́run àgbáyé, Ọlọ́run àgbáyé, mi ò gbọ́dọ̀ jábọ́. Kò sẹ́ni tó lè ṣe é bí kì í ṣe wọ́ o. Kò sẹ́ni tó lè ṣe é bí kì í ṣe wọ́ o.
We are doing a very important medical outreach at Ikate community in conjunction with the Elegushi, Oba Said Ademola Elegushi of Ikate Kingdom today to support over 2,000 dental checks to over 200 people today, doing scaling and polishing for them, medical checkup and giving drugs to them as a community. And we're glad to come here, and you can see the turnout today. People are happy to come and seek help for free. We're not charging them for it. It's our own CSR component of NMA Lagos.
I appreciate it because we are not meaning that we are going for all these things, but as they brought it here, it's a good thing. It's a good thing. I'm very happy about it. You know, some people, they are ignorant. They don't know anything about maybe this, they don't know, they don't check, they don't go to the hospital. But as they brought it here now, everybody will know how he or she is.
It's an open program. We are not selecting anybody. We went around the town to sensitize them, so it's optional. They are supposed to come at their own volition. We are not selecting anybody, so it's free and open. If you really want to do the practice of medicine and you want to be satisfied and be happy and be able to sleep well that taking care of this client or patient very well, you need a good healthcare system which comprises of good welfare package, remuneration, and also what to work with in the system. For healthcare to be reformed, there is need for, we've identified there is need for us to have like a task force or a committee that will sit down, appraise the current situation, look at way forward, and also give terms of recommendation for the government. And for us to have a good reform and for outcome of that, there is need for political will.
Ẹ kú ojúmọ́ nù léyìí o, ẹ kú. Ṣé gbogbo nǹkan tá a ti ń wò látàárọ̀ gbogbo ẹ̀ ni ó ṣe déédéé àsìkò yìí? Ẹ jẹ́ kí n máa sọ pé ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ ń nì kí Ìbàdàn, ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn ní kíkí Èkó. Ẹ jẹ́ ká máa kíra wa ní gbọ̀ọ̀rọ̀ bí ọwọ́ aṣọ, ká máa kíra wa ní kòtò àwísí, ká máa kíra wa ní kòtò àwísẹ̀. Ẹ jẹ́ á máa kíra wa ní gbọ̀ọ̀rọ̀ bí ọwọ́ aṣọ, torí mẹ́jọ làgbà àjòyè tí ń bẹ lápá tún, mẹ́jọ sí làgbà àjòyè tí ń bẹ lápá sí. Àgbà àjòyè wá di 16, wọ́n ń bólúfẹ̀ dùnmọ̀ràn. Ẹ dákun, ṣé wọ́n dùn dáadáa ṣá?
Ṣé wọ́n ṣe dáadáa? Ọ̀dà, ẹ̀yin ẹ jẹ́ kémi ọmọ gbà sí yín lára bí ọmọ Ẹ̀gbá, kẹ́yìn ọmọ kó mọ́ra bí ọmọ Èkó, yóò sì máa bá yín lára mu bí ọmọ Ìbàdàn. Ẹ pàtẹ́wọ́ fún mi. Ojú ayọ̀ lẹ fi ń wò mí nínú ilé yìí ò ní fọ́ o. Èmi Eléwéńjewé Àkànbí yín náà rèé. A ní ìyá lọ́run àkọ́kọ́ akọ̀yìn sọ̀rọ̀ tí ò lówó nú. Èmi àmọ́ ní gbogbo ọ̀rọ̀ tí ò bá ti lówó nú ni kì í lọ́gbọ́n nú. Ìtorí ẹ̀ ni mo ṣe máa ń kọ̀yìn sí i. Àwọn tí wọ́n jó ní mímọ̀ ni wọ́n ní máa fi kún pé Bàbá Òwe Worldwide. Ẹ káàbọ̀ sínú orí ètò. Abala ètò òwe leléyìí. Abala òwe lórí ètò Olóyin Ládùn níléeṣẹ́ NTA Channel 10 ní Tẹ́jú Oṣó. Àwọn àgbà bọ̀, wọ́n ní ọ̀rẹ́ tá a bá fìjà túká. Ẹ gbọ́ o, ọ̀rẹ́ tí a bá fìjà túká, ẹkú àti òní nira. Nísìn, nígbà tí èmi àti èèyàn kan tá a jọ ń ṣọ̀rẹ́, a jọ ń ṣọ̀rẹ́ bọ̀, wá di pé a fẹ́ lọ sí, òǹkálùkù fẹ́ lọ sí ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀. Bóyá èmi fẹ́ lọ ìlú òyìnbó, òǹtọ̀ náà fẹ́ lọ bòmíì. Ṣé ẹ mọ̀ pé nígbà tá a bá ti sọ yí pé a ti túká pẹ̀lú yí pé ìjà tó yẹ pé ọ̀rẹ́ tinú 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 la fi túká, tí kì í ṣe pé bóyá a fìjà túká. Nígbà tá a bá máa fi ríra, ẹkú àti wa ò ní nira láti sọ pé ẹkú àtijọ́ o, kò ní nira, kò ní nira rárá. Ìyẹn ló túmọ̀ sí pé àwọn àgbà tó sọ yí pé ọ̀rẹ́ tá a bá fìjà túká, ẹkú àti ẹ̀ ò ní nira. Wọ́n tún bọ̀, wọ́n ní ó kàn mí ńlá fi lé lọ́wọ́, àìfún ọwọ́ mi lójú. Ẹ gbọ́ Yorùbá dáadáa, ọkàn mi ńlá fi lé lọ́wọ́, àìfún ọkàn mi lójú. Ṣé nígbà tí mo sọ pé nǹkan tó kàn mí tó jẹ́ tèmi ni, èmi ni, èmi lẹ máa ló yẹ kẹ́ ẹ fún, tẹ́ ẹ wá sọ yí pé ẹ eléyìí ló wọ̀ òun lójú ńlẹ́ wàá fún, irọ́ o. Fàpẹẹrẹ, ẹ̀yin ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí nísìn, tí wọ́n máa ń dáṣà kan ní èmi ló kàn, èmi ló kàn, èmi ló kàn, èmi ló kàn. Dájúdájú, ẹni tó mọ̀ pé òun ló kàn, ó ti mọ̀ pé òun ló kàn. So ẹni tó wá sọ fún wípé ọwọ́ mi náà lójú ó jàre, jẹ́ kébì náà gbà, àní fún un, àní fún un. Tómi ẹni ọ̀bá tó ní wẹ̀, àábù bọ́jú ni. Tómi ẹni ọ̀bá tó ní wẹ̀, ńṣe là á fi bọ́jú, torí pé omi tí a gbé kalẹ̀ kì í ṣe omi tá a gbé kalẹ̀ nìkan ni wọ́n sọ pé kò tó ní wẹ̀. Tí owó tó wà lápò wa tí ò bá ti tó wa ṣe nǹkan tí a fi ṣe, àmọ́ á dọ́gbọ́n sí ni, á dọ́gbọ́n sí kéékèèké ni tí ó fi tóra wọn. Ìyẹn ò ní túmọ̀ sí pé tómi ilé ẹni ọ̀bá tó ní wẹ̀, àábù bọ́jú ni. Bí a ti mọ lòfò ṣe ni, ọlọ́mọ kan ò ní sọ pé kó pa méjì lọ́wọ́ òun. Ẹ dákun, ṣé téèyàn bá bímọ kan ní ìsìn, wọ́n wá sọ yí pé lágbájá, ìyá ọmọ yín mọ̀ ń já ń ta, ó lè wọnú wọn. Ẹ dákun, ẹ bá ń bi léèrè pé mélòó ló bí? Mélòó ló bí tó fi ń béèrè èwo nú wọn? Ṣé ẹni tí ò bímọ kan, ẹni tí ò bímọ méjì, ṣé ó lè máa ronú pé ọmọ méjì ló fẹ́ ni wọ́n ń jà ń ta ni? Ṣé bọ́mọ kan tó bí náà ni ó sọ pé ó ń jà? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n tún ṣe báyìí, kí n sọ pé ìgbà tá a bá bẹnu àáké jẹ́ nítorí pé a fẹ́ joyin, ẹ dákun, tá a bá fẹ́ jáàdùn ńkọ́? Tẹ́rí ẹnu àáké tí wọ́n sọ pé tá a bá bàjẹ́ yìí, kì í ṣe yípa àáké gangan ni wọ́n ń sọ ń pẹ́, nítorí pé a fẹ́ joyin ká bẹnu àáké jẹ́. Tó túmọ̀ sí ni wípé ibi tá a ti ń rí nǹkan tí ó tó jẹ́ pé ó ń dùn mọ́ nínú, tínú ẹnu fi ń dùn, tó yẹ pé à ń benefit ní à ń ṣe gbogbo ẹ̀ ń bẹ̀, tá a wá ní à ń bàjẹ́ jọ, ńjọ tó o bá tún fẹ́ sọ. Nígbà yẹn làwọn àgbà fi ń pòye pé òjò á máa pààyàn wọlé kan ní ẹ̀ẹ̀mẹ́fà gan pàápàá, kí n má sọ pé ẹ̀ẹ̀mejì mọ́. Òjò lè pa ẹ́ wọlé kan lẹ́ẹ̀mejì. Nígbà tó bá ń lọ nísìn, tó yẹ pé ibi tó dé yìí tójò ká ọmọ, ilé náà lọ fẹ́ sáwọ̀ o. Mọ́ babẹ̀ jẹ́ ẹ̀, mọ́ babẹ̀ jẹ́ ẹ̀, yẹ kí a rò pé ìjọ míì tún sì ń bọ̀ tó sún máa padà wá gbàbẹ̀ tó sì lè ka ọmọ. Wọ́n ní àdúrà ọjọ́ kìíní kì í jẹ́ képè ó mú lówó. Ìgbà tí olówó fún olówó ń jò ní ìlọ́hùn, Ó mọ̀ ṣe àdúrà rẹpẹtẹ. Ah, kíní kan ní o, ẹ ní kú mọ́, ẹ ní ṣe kíní kan. Ẹ wá gbọ́, ṣé èèyàn tó ṣe ń tó dunni lénìí, ṣé kò lè ṣe ń tí ó dùn mọ́ni lọ́la ni? Èèyàn ni wá, tó bá wá ṣe nǹkan tó dùn ọ́, tó wá képè mọ́lẹ̀, tó wá bẹ̀rẹ̀ sí ṣẹ̀, ó ti gbàgbé pé wọn náà lọ ṣàdúrà ńjọ́ sí ni. Ah, èpè tá a ṣe fólówó, èpè, àdúrà tá a ṣe fólówó kò ní jẹ́ képè òun mú ló bá yà. Ṣé ẹ mọ̀ yìí pé àdúrà tó ṣe fúngbà náà, ó ti jẹ́ kí á mọ̀ yìí pé ẹni yìí ó ṣe dáadáa sí ọ ni. Ṣùgbọ́n dáadáa tó wá ṣe sí ọ yìí kò ní ní pé, kò ṣe pé bóyá kò ní lè ṣe aburú sí ọ mọ́, ó sì lè ṣe aburú sí ọ torí èèyàn ni wá, èèyàn ni wá. Bí ṣe é ṣe nu, kì í jẹ́ àmọ́ kú ọlọ́tí, kì í jẹ́ àmọ́ kú ọlọ́tí, torí pé tó bá ti mutí yó, tó bá ti obìnrin kan ó wó kalẹ̀, ẹ fílẹ̀ bí ṣe é ṣe nu, ńjọ́ tó bá kú yóò lọ́jọ́ 8 ńbẹ̀ tí wọn ò ní mọ̀ kó ti kú. Wọ́n ní ká sọ fún wa wípé àwọn ọ̀dọ́ tí wọ́n ń bẹ ní Ìtìrẹ́, wọ́n ní wọ́n gbé ètò kan kalẹ̀, wọ́n ṣe é gẹ́gẹ́ bí wọ́n ṣe wọ́n fún àwọn èèyàn kan ní nǹkan, ṣùgbọ́n àwọn tí wọ́n fún ní nǹkan, ẹ jẹ́ ká fojú wa rí, torí èmi ti ń dágbére báyìí lórí ètò yìí, tí mo dágbére fún kú, kì í mọ́ dágbére fárùn lọ́wọ́. Èmi Eléwéǹjẹwé Àkànbí lèmi, a ní ìyá lọ́run àkọ́kọ́ akọ̀yìn sọ̀rọ̀ tí ò lówó nú, torí ọgbọ̀rọ̀ tí ò lówó nú ni kì í lọ́gbọ́n nú. Mo ṣe ń dágbére fún pé ẹ jẹ́ ká lọ wo àwọn ọ̀dọ́ Ìtìrẹ́ gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n ní wọ́n ṣe.
The Yuletide season is here again.
We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year.
NTA Lagos Channel 10, in our usual tradition, is organizing its annual Christmas Fun Fair. This year's theme is tagged Festival of Colors, to celebrate Christmas with you and your loved ones. Special attraction includes school presentation, games, send requests to your loved ones, choreography, bounce in the castle, and watch your favorite artist perform. Date 7 to 16 December 2022. Time 10 a.m. prompt. Venue NTA Lagos Channel 10 premises, Tejuosho Avenue, Yaba, Lagos. Gate fee 1,500 naira per child. Schools, churches, corporate bodies, what are you waiting for? For bookings and sponsorship, please call.
We wish you a Merry Christmas and a Happy New Year. We all are happy.
Date again, 7 to 16 December 2022. Venue, NTA Lagos Channel 10, Tejuosho Avenue, Yaba, Lagos. Time, 10 a.m. daily. Gate fee, 1,500 naira per child. NTA Lagos Channel 10 Christmas Fun Fair promises to be an unforgettable experience. Don't be left out. Be there.
Tó lórí ètò Olóyin Ládùn, ibẹ̀ ni a ṣì wà, bó tilẹ̀ jẹ́ pé ètò ti ń kásẹ̀ ńlẹ̀ náà nìyẹn. Kó tó di pé a máa lọ, ẹ rí i pé èní ni ọjọ́ ìsinmi tí ó kẹ́yìn nínú oṣù kẹwàá. Ah, ọpẹ́ pàtàkì ni fún Ọlọ́run ọba. Eléyìí tó yẹ pé ó jẹ́ kí ó ṣeé ṣe fún ẹ̀yin àti àwa tí a rí ọjọ́ ìsinmi tí ó bẹ̀rẹ̀. Ó tún wá fún wa ní oore ọ̀fẹ́ láti rí ọjọ́ ìsinmi eléyìí tí ó kẹ́yìn. Torí ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tí ilẹ̀ ti fà mu. Ilẹ̀ fà mu nìkan kọ́, ọ̀pọ̀lọpọ̀ gan tẹ̀ tún ti wá bá òjò, ó ti bá lọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín wà tó yẹ pé ìṣẹ̀lẹ̀ ibi lóríṣiríṣi ló ti ṣẹlẹ̀ sí wọn. Ṣùgbọ́n kò ń ṣe mímọ̀ ṣe tiwa. Kò ń ṣe pé àwa dáa jù wọ́n lọ. Kò ń ṣe pé inú wa ó dáa ju tiwọn lọ. Kò ń ṣe pé a sin Ọlọ́run jù wọ́n lọ. Kódà kì í ṣàdúrà àtàwẹ̀ tẹ́ ń gbà, òun ló ń ṣiṣẹ́. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ Ọlọ́run, òun náà ni ó ṣe kí ni, òun ni a rí gbà. Oore ọ̀fẹ́ tá a wá rí gbà yìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àbí?
Ọpẹ́ ní fọ́lọ́run. Ó yẹ ká máa dúpẹ́ ní gbogbo ìgbà, nítorí pé oríṣiríṣi ló ti ṣẹlẹ̀. Bí a bá tiẹ̀ ti wo tìlú wa yìí, ah, nǹkan ti kán o. Ṣùgbọ́n Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ pàtàkì, oore ọ̀fẹ́ Ọlọ́run. Ṣé ti omíyalé tó ń ṣẹlẹ̀, àgbàrá ya ṣọ́ọ̀bù tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òun ní ká sọ ni.
Tó, a tún wá fi àsìkò yìí, A fi kí gbogbo ẹ̀yin tí ẹ ṣe ṣíṣe nínú oṣù tá a lò tán yìí. Bóyá ẹ ṣe ìyàwó fọ́mọ yín ni, àbí òkú arúgbó yín lẹ ṣe, àbí ẹ joyè ni, oríṣiríṣi àwọn nǹkan tó ń dùn, tó lóyin, tó ládùn tí ẹ ti ṣe nínú oṣù kẹwàá yìí, ní pàtàkì jùlọ àwọn ọlọ́jọ́ ìbí.
Àwọn ọlọ́jọ́ bí.
A kí gbogbo ẹ̀yin ọlọ́jọ́ ìbí.
Jantirẹrẹ.
Wọ́n pọ̀ lọ ní jantirẹrẹ.
Bẹ́ẹ̀ni.
Tó a kí ọmọ wa ọlọ́wọ́ síbí wa Stella. Ọ̀pọ̀lọpọ̀ máa ń béèrè ẹ̀ pé Stella ńkọ́? Stella kúkú wà. Ẹ̀ ó lọ wá gbogbo bí ọlọ́wọ́ síbí ṣe máa ṣe náà ló wá lọ. Òun náà ọjọ́ ìbí tiẹ̀ ìjẹta ni. A kí Stella Ehudo.
Stella Eyodo.
Wàá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Happy birthday, àmì o.
Happy birthday. Bákan náà ní iléeṣẹ́ wa ń bì báyìí ní àná, ó sọkútù wọ̀wọ̀. Báwo ló ṣe sọkútù wọ̀wọ̀ sí àwọn Ìdìgbò ní ìpínlẹ̀ Èkó? Àwọn ni wọ́n parapọ̀ tí wọ́n wá ṣe ṣíṣe ń bí lánàá. Kí ni nǹkan tó ń ṣe? Wọ́n wá fún ọ̀gá wa, ọ̀gá àgbà iléeṣẹ́ wa ń bí báyìí, Ẹnjìníà Olúṣẹ́gun Ọ̀ṣínáwọ̀. Wọ́n wá fún wọn ní àmì ẹ̀yẹ tọ́lóyìnbó ń pè ní
award.
Ó ti lágbára jù.
Bàbá nìyẹn.
A máa mú wá fún yín bó bá ṣe ń lọ sí ní orí ètò yìí. Èyí náà ẹ wo díẹ̀ nínú ẹ̀. Ẹ rí i pé pẹ̀lú iṣẹ́ takuntakun tí à ń ṣe níbí báyìí láti rí i wípé a gbé àṣà wa lárugẹ àti pé àwọn ètò ìlú, ìdí nìyí tán fi wò wípé ó yẹ kí ọ̀gá wa kí ó gba àmì ẹ̀yẹ. Ẹnjìníà Olúṣẹ́gun Ọ̀ṣínáwọ̀, congratulations, sir.
Congratulations.
For the award. Tó ẹ̀yin èèyàn wa, bí a bá ṣe ń rí nígbà tí àgbàrá tí ò bá rí ibi gbà lọ, tẹ́ ẹ ti dí gbogbo ojú gọ́tà yín, ṣe gọ́tà, ìjọba tún la gọ́tà tán, ẹ tún sọ di ilé ìkó wá dà bẹ́ẹ̀. Tó ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ jàǹbá ni ó ti ṣẹlẹ̀. Tójò bá dẹ̀ ti ń rọ̀, ẹ máa kìlọ̀ fáwọn ọmọ wa, ní pàtàkì jùlọ tó bá ti ká wọn mọ́lé ìwé, ẹ jẹ́ kán dúró sí ilé ìwé yẹn tí tójò á fi wọ́ lọ, tí gbogbo àgbàrá máa wọ́ lọ nìkan tó kúrò ńbẹ̀. Ẹ má jẹ́ kí òjò máa rọ̀ ká máa wò, torí òjò yẹn bó bá ṣe ń pọ̀ sí, àní mọ bí àgbàrá yẹn bó ṣe máa kó jọ sí, ló máa di pé àgbàrá.
Àwọn agbègbè kan tiẹ̀ wà tó yẹ pé òjò kékeré báyìí tó bá ti rọ̀, àgbàrá ni ó máa ya pú pú pú.
Wọ́n ṣe omi ilẹ̀ ni.
Ah, òjò kan ṣomi ilẹ̀ lọ. Pé òjò kékeré tó rọ̀ yìí ó lè di àgbàrá ńlá báyìí. Torí náà a gbọ́dọ̀ ṣọ́ra. Àwọn agbègbè yìí, ó dàbí ẹni pé wọ́n ti kọ́lé dí ojú ibi tó yẹ kí àgbàrá gbà. Àwọn kan dẹ̀ jẹ́ pé ojú gọ́tà báyìí.
Irú Makòkò ń sìn yín ní ọ̀nà àjálọ̀ náà, àwọn island yẹn náà. Ara àwọn oríṣiríṣi bẹ́ẹ̀ lágége.
Lágége, nínú gbogbo àwọn Ìjẹ̀ṣà ní Mushin, wọ́n ti kọ́lé jó di ojú ibi tó yẹ kó gbàrà gbà.
Tó àwọn ìjọba wa tán wà ní ẹ̀ka, wọ́n máa mọ iṣẹ́ tó yẹ kán ṣe. A ní rí ju báyìí lọ lórí ètò Lóyin Ládùn fún ti tòní. For the benefit of those people that want to get in touch with us or for your sponsorship, call us, we'll answer you. Call the number 080 332 80798, 080 332 80798. I am the one that is going to answer you personally. And títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ nígbà tí a máa pàdé lórí ètò Lóyin Ládùn, gbogbo àwọn nǹkan tí a bá ń ṣe, ẹ jẹ́ ká rí pé à ń fi òótọ́ àfi ń ṣe é. Tá a bá ní àwọn tó ń ṣe olórí wa wípé wọn ò ṣe dáadáa, wa náà ń kọ́ tá à ń tẹ̀lé wọn. Ẹ jẹ́ káwa náà ká jẹ́ olóòótọ́. Ibi tó wá ti yẹ ká sòótọ́, ẹ jẹ́ ká sọ. Ẹ má yẹ ká torí nǹkan tá a fẹ́ jẹ, torí pé a fẹ́ jẹ ẹran, ká máa pe màálùú ní bùrọ̀dá. Ẹ má jà á ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká jẹ́ olóòótọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní fi òtítọ́ ṣe gbogbo ohun tí o bá ń ṣe lónìí, torí pé òtítọ́ lérè. Òun ló mú bàbá wa kan tí ó kọrin pé òtítọ́ ni ó lékè ayé, òtítọ́ ni ó lékè lọ́run, òtítọ́ á tọ́ wa gòkè àgbà. Ǹjẹ́ títí di ọjọ́ 8 tá ò tún fi rè pàdé lórí ètò Lóyin Ládùn, àdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti náwó sí wa, àwọn Lisbon fruit drinks, ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín. Shakers custard, àdúpẹ́ lọ́wọ́ yín. Free skirty, ẹ̀yin náà ẹ ṣé. Super bitter látọwọ́ Yemkem, ẹ ṣé o. Ìyàwó Ọláìdé Elias, àdúpẹ́ lọ́wọ́ yín náà. Gbogbo àwọn tí ó ti bá wa ṣiṣẹ́ lórí ètò Lóyin Ládùn lọ́jọ́ tóní, gbogbo yín pátápátá ni àdúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ǹjẹ́ títí di ọjọ́ 8, ní orúkọ ìyá wa Fúnmi Mike Adéníran, èmi Akeem Ọlánrewájú ní Ọ̀rọ̀ bí oyin bí adùn kò ní wọ́n lẹ́ẹ̀dẹ̀ wa o.
Nínú ọdún yìí o, ire owó á wọlé mi o. Ọlá mo fowó, Bísọ́lá mo fowó. Nínú ọdún yìí o, èmi yóò ráyọ̀ tí mo fẹ́. Dáre májẹ̀mú táyé ń pariwo. Òṣùpá ọ̀la mi ò tó lé tètè. Anything I lay my hands upon. Nínú ọdún yìí. My Redeemer, let it prosper. Nínú ọdún yìí. I'm seeking for your blessing. Nínú ọdún yìí. Oh Lord my God, come and bless me. Nínú ọdún yìí. Ṣe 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 orí mi ṣe. Kí n lówó lọ́wọ́ láyé ẹ̀. Kí n kọ́lé mọ́lé láyé ẹ̀. Kí n bímọ lémọ́. Ayé yẹ mi kí má má làkísà o. Ṣe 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 orí mi ṣe. Kí n lówó lọ́wọ́ láyé. Ayé yẹ mi kí má má làkísà o. Onímájẹ̀mú ṣọ́ngbọ́n. Nínú ọdún yìí o, èmi ò ráyọ̀ tèmi gbà o. Ọlá mo fowó,